Òkìkí and Sons Global Resources Limited ní Coca Bus Stop, Ifọ̀, ìpínlẹ̀ Ògùn. Ó yá, ẹ wá sílé iṣẹ́ wa, ẹ wá bá wa nájà, ẹ wá bá wa rajà.
Nílé iṣẹ́ wa, Òkìkí and Sons Global Resources Limited, à ń ṣe general printing tó solid yàtọ̀. A tún ṣe promotion olórin láti ilẹ̀ ètò ìdókè òkun. Bẹ́ẹ̀ la ń ṣe haulage and logistics. Kábàánì gbé ọkọ̀ wọ Nàìjà láàrin oṣù 2 péré. Lówó tí ò ga jara lọ. A tún ṣe general merchandise and trading. Ẹ fẹ́ ra ohun èlò ilé, abẹ́sọ̀ ara tó ní garanti. Ẹ máa bọ̀ nílé iṣẹ́ wa, Òkìkí and Sons Global Resources Limited. Lábẹ́ aláṣẹ Alhaji Muhammad Saheed Adisa Bello. Ọ̀kanlọ́mọ àgbáyé. Orúkọ wa ò bàjẹ́ rí o. Káàkiri àgbáyé ni wọ́n ti ń kan sára sí Òkìkí. Tààrà tẹ́ máa bọ̀ ní nọ́mbà 43, Ìlú Gbẹ́jú Alájà, Ìyànà Kókà bus stop, Ifọ̀, ìpínlẹ̀ Ògùn. Telephone 0811544638. Ẹ ò ní kábàámọ̀ pẹ́ pẹ̀lú àwọn olóríire tó ń bá wa ṣe. Ẹ gbà bẹ́ẹ̀.
Asan Global Resources Limited, ilé-iṣẹ́ alálùbáríkà ní tiwa, kò máa ní jájọ́ rẹ̀yìn, àwọn òkèrè ọjà délé.
Òkìkí, Òkìkí Asos Global Resources Limited, ilé-iṣẹ́ alálùbáríkà ní tiwa, kò máa ní jájọ́ rẹ̀ ìyá òkèrè ọjà délé.
Òkìkí Asan Global Resources alálùbáríkà kò máa ní jájọ́ rẹ̀yìn, àwọn òkèrè ọjà délé.
Limited, ilé-iṣẹ́ ní tiwa Ilé-iṣẹ́ tó ti wà tipẹ́, tó jẹ́ pé wọn ò kún taari, wọ́n tún wá ṣe àfikún péré kọ́ lè bẹ̀ tí yá o. Ṣe rí bẹ́ẹ̀ ṣe wá ṣe àfikún, yóò tún máa gbòòrò sí i, kò ní dọ́là rẹ̀ yìí láyé, kò máa ní ìjájọ́ rẹ̀ yìí á ó kéré ọjà délé.
Òkìkí Asan Global Ilé-iṣẹ́
Resources Limited.